Tí wọ́n bá ń sọ nípa olóṣèlú tí ó rọ́gbọ́n dá, tí ọwọ́ ẹ̀ ranlẹ̀ dáadáa, tí ẹnu ẹ̀ tó lẹ̀ dáadáa nídìí òṣèlú ní Nàìjíríà lónìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni o. Bí ọwọ́jà ọkùnrin ṣe wá gbòòrò tó nídìí òṣèlú, bẹ́ẹ̀ làwọn ọ̀tá ẹ̀ nídìí òṣèlú kò yé máa tú oríṣiríṣi àbàwọ́n nípa ọkùnrin yìí. Ṣé ti sàbùké ni a fẹ́ sọ ni tàbí ti ọjọ́ orí bàbá náà táwọn kan sọ kiri pé Bọ́lá Tinubu kì í ṣe ọmọ ọdún tó péré ẹgbẹ́ baba ńlá bàbá àwọn ní Àkànbí ọmọ olódòdó ń ṣe. Ṣé ní tòdodo púpọ̀ nínú àwọn èèyàn tí wọn kò fẹ́ rí Bọ́lá Tinubu mọ́ nídìí òṣèlú, tí wọ́n fojoojúmọ́ ayé tọrọ kí olódì ọmọ Àbíbátù Mọ́gàjí ó kẹ́rù sí kòtò kó ṣe gàyà fáwọn nídìí òṣèlú ní ọkọ̀ Olúrẹ̀mí jùlọ dáadáa. Nítorí ẹ̀ gan ni Àkànbí fi di olórúkọ tó pọ̀ dáadáa. Wọ́n ní gbogbo Èkó pátá ni Tinubu bàbá Fọláṣadé ti rà o. Bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo dúkìá tó níye lórí tó wà lẹ́kọ̀ọ́ àti káàkiri ní Nàìjíríà ní ti Àkànbí. Ṣùgbọ́n Aṣíwájú Jàgàbá ti sọ̀rọ̀ o. Kí ni ọmọ olódòdó wí? Làbárẹ̀ ògan ló tẹnu Àkànbí ọkọ Olúrẹ̀mí jáde.
Oriental Hotel was a refuse dump. Miles of refuse along that corridor. It took several months of excavation and great investment for those investors to take the risk. The majority of those assets they claim are mine are not mine. I create economic path, a recovery path for Lagos. There's no state that can brag of the exponential development that is going on in Lekki Corridor.
Ju gbogbo ẹ̀ lọ, ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sí ọmọ ẹlòmíì nídìí. Ẹni ẹni ò jẹ́ ní èèyàn mi ò jẹ èèyàn, a ò wá ní fi ìwé aláàárọ̀ lásán o. Yorùbá, ẹ ronú o.